أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Adá ọpẹ́ fún Ọlọ́run, wa ṣe kí àti gẹ̀fà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àlékún ìkẹ́ ìgẹ̀ kó máa bá Nábì, àwọn sàhábà, àwọn aráalé, àwọn ìyàwó, àwọn ọmọ. Gbogbo àwa tá à ń ṣẹ̀sìn náà látànà tí tó fi dènà àwa tá a máa ṣe lọ́la. Àdápadà orí àsálátù kó máa jẹ́ ti gbogbo wa. Naam, nítorí pé àlàyé mi máa fẹ́ ṣe díẹ̀, ẹ jẹ́ kí n bọ́ sínú ètò. Lánàá, àwọn èèyàn wá sínú, èmi náà rí àwọn èèyàn náà tún wá wá sínú inbox mi pé lórí ọ̀rọ̀ Ànábì Nuhu tó ń dàrán ìràn yín lẹ̀, pé kí ni mo rí sí i. Then àwọn ẹlòmíràn pè mí lórí fóònù náà, so òun ni mo wá fẹ́ ṣàlàyé àwọn nǹkan tí mo mọ̀. But ìwọ tó bá fẹ́ gbọ́ àlàyé yìí, o ní láti ṣí ìwọ tó ti dé làákàyè ẹ mágolo kọ́ ni mò ń bá wí o. Ìwọ náà dẹ̀ lè wá gbọ́, but ní láti ṣí làákàyè ẹ lẹ̀ kó gbọ́ explanation mi dáadáa. Bàbá Mudirul Markaz Adamallahu Hayatahu wọ́n sọ̀rọ̀ wípé ọdún tá à ń sọ yẹn bẹ́ẹ̀ kọ́ ni ó ṣe rí. Àwọn èèyàn ní irọ́, ó tako Kùránì. Rárá, kò wọ́n tako Kùránì, ìwọ ló gbàgbọ́ yé Kùránì. Ẹ wá jẹ́ àlọ́. Nínú Suratul Ankabut tọ́lọ́wọ́n bá ti sọ̀rọ̀ badal istiaza wal basmala, Ọlọ́run ní walaqad arsalna Nuha ila qaumihi falabisa fihim alfa sanatin illa khamsina aman fa'akadhahumu tufanu wa hum zalimun. Naam, ibi tí mo ti fẹ́ gbá láyé mi ni kò tẹ́ làákàyè kalẹ̀ kó gbọ́ o. Ẹ jẹ́ á kọ́kọ́ lọ sọ́dọ̀ àwọn oníkéwú náà. Ọ̀dọ̀ àwọn oníkéwú òun la máa gbà já ọ̀dọ̀ Ànábì Nuhu padà nítorí wàá padà ṣàlàyé àyà yẹn. Àwọn oníkéwú wọ́n máa ń pe àwọn kinní kan ní mutarodifat, òun làwọn olóyìnbó ń pè ní synonyms. Ìyẹn ni gbólóhùn méjì, two words, gbólóhùn méjì tó máa fẹ́ nítumọ̀ kan náà. Gba àwọn sọ pé òkè tó bá wí báyìí, ìtumọ̀ kan náà ni wọ́n jọ ní, òun là ń pè ní murodif. Àmọ́ nínú tá bá tún wá tójú bọlẹ̀, tá farabalẹ̀, tá wo lógà dáadáa, àwa rí i pé gbogbo ohun tá à ń pè ní murodif yẹn náà, wọ́n lè jọra wọn ní bóyá bíi 70%, wọ́n sì tún níyàtọ̀ tó máa mọ̀yáza wọn kúrò lára wọn pé eléyìí ibi yìí la ti lè lò. Lóòótọ́ ó lè jọ lójú pé ìtumọ̀ kan náà ní, àmọ́ eléyìí ibi yìí la ti lè lò, eléyìí ibi yìí la ti lè lò. Òun ló máa wá gbé wa lọ sínú kẹ́límọ̀ sánà àti áámù. Lénìí ní Lárúbáwá ìní, à ń fi wọ́n ṣe mùrọ́dìfù ni pé tó bá ní sánà, ìtumọ̀ ẹ̀ náà ní ámù, tó bá ní ámù. Àmọ́ nípìnlẹ̀ wọ́n ń ṣe ìtumọ̀ kan náà, wọ́n ń ṣe ìtumọ̀ kan náà. Now, kí ni àwọn Lárúbáwá ń pè ní sanatu táwa ń pè ní ọdún ọdún yẹn? Sanatu ni ohun tí a ṣe láàrin ara wa, àsìkò tá a mú láàrin ara wa, tí ò ní kankan ṣe pẹ̀lú òǹkà ojú ọ̀run, bóyá òṣùpá ni, bóyá òrùn ni. Ṣàpé nǹkan méjì tá à ń ka náà nìyẹn, ìmọ̀ ká lo solar àbí ká lo lunar, kò wá ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀, òun náà ń pè ní sana. Tá bá sọ pé áàmù àbí tá bá sọ pé haulu, ìyẹn ni òǹkà ọdún tó ní nǹkan ṣe directly pẹ̀lú ojú ọ̀run, bóyá òòrùn ni àbóṣùpá. Difference tó wà nù wọn náà nìyẹn. Jẹ́ kí n wá ṣàlàyé kó lè yé wà lè mọ̀ yàtọ̀ láàrin sana àti ámù sí. Sana ni ohun tá bá, gẹ́gẹ́ bí tí mo sọ, ohun tá bá jọ jókòó, tá bá jọ sọ pé òkè báyìí ni a ṣe fẹ́ ṣe òǹkà ọdún tiwa. Mọ́sálàn, àwa ta nílé kéwú nísìn, a máa ní athanatu dirasiya tá à ń pè ní academic section. Academic section nílé kéwú ẹlòmíì pé sanatu dirasiya tèmi lélẹ́yìí. Ẹlòmíì term ló fi gbé kalẹ̀ pé wàá ka term mẹ́ta lóṣù mẹ́ta mẹ́ta. Tó bá ṣe oṣù mẹ́ta mẹ́ta ìyẹn náà, Ìtumọ̀ ẹ̀ ni pé oṣù 9 lòun ti fi ka ọdún kan lọ́dọ̀ tiẹ̀. Ṣàpé odidi ọdún kan nìyẹn, because òun tóun ń pè ní section lọ́dọ̀ tiẹ̀ nìyẹn. Irú èmi ń sìn ní mọ́sálù, January to November lèmi máa fẹ́ rán syllabus tèmi. Tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní January, tó bá ti di parí November, wá ṣáfìlà. So lọ́dọ̀ tèmi nílẹ̀ kéwu tèmi nísìn, 11 months òun ni sanatu dirasiya tèmi. So ìdí nìyẹn tó pé lọ́dọ̀ tèmi 11 months, lọ́dọ̀ ẹlòmíì 9 months, lọ́dọ̀ ẹlòmíì 7 months, lọ́dọ̀ ẹlòmíì 10 months. Ọdún kan náà ni gbogbo wa dẹ̀ máa pè é torí ọdún ni. Ìdí nìyẹn tó pé tó bá wọlé kéwù, wàá rí pé sánà náà lọ́ fi máa kà á. Àgbẹ̀ kíláàsì wo ló wà? Àní àmọ́ wà ní asanatul ula al-idadiya, gbé àmọ́ wà ní first year. Ọdún náà ló máa túmọ̀, àmọ́ ọdún yẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú òǹkà ojú ọ̀run. Ṣé nǹkan tí mò ń sọ yẹn kò ní nǹkan kan ṣe pẹ̀lú òǹkà ojú ọ̀run? Àwa la gbé ọdún yẹn kalẹ̀ wípé ok, báyìí la ṣe fẹ́ ránnu ọdún yẹn. Ìdí nìyẹn jẹ́ pé tó bá wo school náà, wàá rí pé ẹlòmíà ka third term, second term, third term. Tó bá dinú ọdún yẹn kan náà, ọdún bóyá 2026 yìí, á tún bẹ̀rẹ̀ sanatu dirasiya míì náà nínú ọdún yẹn, á tún bẹ̀rẹ̀ academic section míì tó yẹ pé by September á tún wọ first term padà. Oníkálukú ń ṣe bí ó ṣe nǹkan tó ń pè ní sánà nìyẹn. Sánà ni nǹkan tí a gbé kalẹ̀ lọ́dún tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú òǹkà ojú ọ̀run. Àmọ́ tó bá ti ní nǹkan kan ṣe pẹ̀lú òǹkà ojú ọ̀run bíi kàlẹ́ndà wa tá à ń run, ìyẹn ti di áámù àbí ká pè ní haulu. Gbogbo àwọn lógà yẹn náà nípìnlẹ̀ tí wọ́n ṣe sọ wọ́n bẹ́ẹ̀. Tíyẹn ò bá yẹ dáadáa, jẹ́ kí n tún mú mísàlù mi wá fún ẹ. Ní prison, ẹ̀wọ̀n ní Nàìjíríà ń bì, mi mọ̀ bóyá ó ti yí padà o, mi mọ̀ o, but ní ẹ̀wọ̀n Nàìjíríà ń bì, tí adájọ́ bá rán ẹ lọ sí pé mo rán ẹ lọ sí ẹ̀wọ̀n ọdún 2, sánà nìyẹn. Nítorí pé ní ẹ̀wọ̀n, kàlẹ́ndà táwọn ń lò lẹ́wọ̀n, calculation tiwọn, ọ̀sán òru ọjọ́ 2 ni. So ọjọ́ kan táwa pè ní 24 hours, 12 hours ní ọjọ́ kan ní prison. So tó bá rán ẹ lọ sẹ́wọ̀n ọdún 2, ọdún kan gangan ló fẹ́ lò nínú áàmù. Nínú áàmù, ọdún kan gangan ló fẹ́ lò. So ìtumọ̀ ẹ̀ ni pé táwa bá ka ọdún kan from January to December, ẹni tó bá wà lẹ́wọ̀n ó ti lo ọdún 2 already. Èyí tí wọ́n ń kà ní prison yẹn, sánà ni wọ́n ń pè. Èyí tá à ń kà pé January to December, òun là ń pè ní áàmù. Ó ti di mísàlù méjì, mo sọ yẹn kó lè yé ẹni. So bóníkálukú náà ṣe wá rí ní organisation nígbà ní àwo nìyẹn. So tó bá ní sánà, òun ní ohun tá a gbé kalẹ̀ tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú òǹkà ojú ọ̀run, bóyá òrùn àbóṣùpá, òun là ń pè ní sánà. Now ẹ wá jẹ́ ká wá padà sínú aya Quran. Ìgbà tó Ọlọ́run bá ní walaqad arsalna Nuha ila qawmihi, dájúdájú àti rán Nuha sáwọn èèyàn ẹ̀ o, falabisa fihim alfa sanatin. Sórí Ọlọ́run wá ní ó wá dúró láàrin wọn fún 1,000 years. Ó wá ní illa khamsina aman. Sórí bọ́lọ́run ṣe pààrọ̀ lógà méjì, ó nínú làákàyè tí ó lè wò pé Ọlọ́run ò mọ nǹkan tó ń sọ. Ọlọ́run tó kọ́kọ́ lo sánà lálákọ̀ọ́kọ́, tó wá lo ámù lẹ́lẹ́kejì, ó mọ nǹkan tó ń ṣe o. Ámù tó lò lẹ́lẹ́kejì yẹn, ìyẹn ti ní ṣe pẹ̀lú nǹkan ojú ọ̀run. Ó wá fi sánà yẹn lẹ̀. Ìtumọ̀ àyà yìí ni wípé 50 years táwa máa kà ní 365 days, òun lọ́lọ́run sọ lẹ́lẹ́kejì yẹn. Àmọ́ torí pé báwọn ṣe máa ka sánà lọ́dọ̀ tiwọn, wàá kọ́kọ́ lọ mọ báwo ni wọ́n ṣe ka sánà ní ayé ànábì Nuhu ẹni. Wàá wá yọ 50 years tí Ọlọ́run ọba sọ níbí, wàá wá yọ kúrò nínú 1,000 yẹn. Ìwọ̀nba tó bá kù, wàá wá convert ẹ̀ padà sí kàlẹ́ndà 12 months tá à ń lò tó ń ṣe ámù. Á wá jẹ́ ká mọ̀ déédéé ọdún tí ànábì Nuhu lò láyé. Mi rò pé o get nǹkan tí mo sọ. Ṣó yẹ bí mo ṣe sọ yẹn? Á jẹ́ ká mọ̀ pé déédéé ọdún báyìí òun lọ́lọ́run ṣe pààrọ̀ lógà yẹn pé Ó lo sánà lálákọ̀ọ́kọ́, ó lo ámù lẹ́lẹ́kejì. Ìtumọ̀ wọ́n jọra wọn nítumọ̀ nítorí pé a ti ń lò ní mùrọ́dì fún sí ni, àwọn ìtumọ̀ kan náà kọ́, ìtumọ̀ kan náà kọ́. Now, nígbà tí ìyẹn wá ti yé bẹ́ẹ̀, màá wá mú àwọn shawahid tó máa jẹ́rìí ọ̀rọ̀ mi wá. Àwọn kan ní ọ̀rọ̀ àwọn Ashabul Kahf ẹ lọ́dún báyìí. Ọ̀rọ̀ Ashabul Kahf ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ìdí tí ò ṣe ní nǹkan kan ṣe ni pé àwọn Ashabul Kahf nínú ọ̀gbun tí wọ́n wà, wọ́n kú síbẹ̀ ni. Kì í ṣe pé bóyá ẹnìkan ń dáùtì yẹn. Ọdún tó bá wọn kan ló ń bẹ̀. Ọ̀rọ̀ yẹn kọ́ dàbí ká sọ wípé tó bá dé Mọ̀dínà lẹ́nu, wàá bá ànábì tó ti kú ní over 1400 years, wàá bá sàárẹ̀ ànábì bẹ́ẹ̀, ṣé ò ní bá ní sọ̀rọ̀. Ashabul Kahf ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ tá à ń sọ ńlẹ̀ yìí. Ní Nàìjíríà wa ń bí tí n bá ń ṣe pé àwọn ìjọba wa ń clear àwọn cemetery ni, wàá rí òkú 1000 years, wàá rí. So ọ̀rọ̀ Ashabul Kahfi tí àwọn èèyàn ń mú wá yẹn kò jọ ẹni nìyẹn. Tó bá wá wò, wá rí wípé nígbà tí Ọlọ́run yọ 50, kí ló dé tọ́lọ́run ò ṣe sọ pé 950 gérégé? Nítorí pé Ọlọ́run fẹ́ mú point kan jáde ńbẹ̀ ni. Òun ló ṣe ṣe istis náà wù 50 years yẹn. Ọ̀rọ̀ tí mo sọ yìí, wàá bá nu tíra bẹ́ẹ̀ o. Èmi kọ́ ni mo mi ń ro lórí o, wàá bá bẹ́ẹ̀ nínú tíra. Now, èyí tó wà ní inú Suratul Baqara tó ti ń sọ̀rọ̀ wípé ẹ̀rọ Baqara náà ni tó ti ń sọ̀rọ̀ ràkúnmí àti oúnjẹ, iṣẹ́ tí mo tán yẹn. Now, wàá lọ wò wípé míátà ámì lọ́lọ́run ọba sọ níbẹ̀ yẹn náà. Orí padà dín yẹn kéré bí 50 náà ṣe kéré ń bì. Orí pé Ọlọ́run dídì yọ 50 yẹn sọ́tọ̀ nítorí yẹn kéré. Bẹ́ẹ̀ náà níjọ́ tọ́lọ́run ń sọ̀rọ̀ yẹn náà pé òun pa fún 100 years, ó possible torí pé àwa gangan náà rírú ẹ̀ physically. So ìyẹn ò yẹ kó ní argument nínú. So àwọn mísàlù méjì yẹn kò jọra wọn. Àwọn àáfàá dídì tọwọ́ bọ̀, kì í ṣe mi wípé kí ló dé tọ́lọ́run ò ṣe lo alifu amin tó yẹ pé alifu sanatin ló lò. Òun náà ṣe wá ṣe tẹ̀mú yíṣù láàrin ẹ̀ pé sánà ọ̀tọ̀, amú ọ̀tọ̀, a lè máa lò wọ́n ní murodif, but ìkọ̀kọ̀ náà kọ́ ni wọ́n. Now, jẹ́ ká wá padà síbi ètò ànábì Nuhu. Ànábì Nuhu wà lára àwọn first set àwọn tó kọ́kọ́ tó gbé orí ilẹ̀ yìí, because láàrin ànábì Adam tó ṣe bàbá gbogbo wa àti ànábì Nuhu, bàbá méje péré ló wà láàrin wọn, just seven fathers. So ó ti rí i pé ó súnmọ́ gan. Now, ìmáa sọ̀kalẹ̀ wọn sórí ilẹ̀ àti ìtàngbà tí kàlẹ́ndà dé tí wọ́n ń ka òṣùpá àtòrùn. Nígbà wo ni kàlẹ́ndà dé? Nínú àwọn àwa ìlú kàlẹ́ndà tí a kọ́kọ́ ní, Egyptian calendar wà ńbẹ̀. Ìyẹn dé ní 2500 before Christ. Ìyẹn àwọn kàlẹ́ndà pé àkọ́kọ́ máa ní kàlẹ́ndà tí wọ́n fi ṣe tàdídì òṣùpá àtòrùn, pé àwọn kan ń lo ìjìrí, àwọn kan ń lo solar, wọ́n ń lo ṣàmsí àti kọ̀mọ̀rí. Now, kó wá lè mọ̀ wípé ọdún yẹn, tó bá lọ tú álífù yẹn ní álífù 1000 years táwọn ń kà yìí, ó ti ṣera ẹni. Ìdí ni pé ànábì Musa tó ti wá ní almost thousands of years kí ànábì Isa tó dé, kàlẹ́ndà ti dé already. Ìdí tó ṣe rí kí wọ́n bu èjì wọn kọ̀rọ̀jọ̀gbọ̀n nìyẹn. Ọmọ ọdún mélòó ni ànábì Musa kú? Wọ́n ní 120 years ló kú. Ṣódìpọ̀ kéré. Ọmọ ọdún mélòó ni ànábì Isa kú? Wọ́n ní ó kú ní 33 years. Ọmọ ọdún mélòó ní ànábì Muhammadu sallallahu alayhi wa sallam kú? Wọ́n ló kú ní 63 years. Ṣódìpọ̀ àwọn àdàdì yẹn kékeré ni? Nítorí wípé kàlẹ́ndà ti dé already. Ìgbà tí àwọn ànábì Adam, ànábì Nuhu exist, kò tí ì sí kàlẹ́ndà kankan tó fi ń ṣe tàdídì kankan. Àmọ́ sánà tọ́lọ́run sọnù Kùránì yìí, ó ti jẹ́ ká yé wa pé ó ti ní ọgbọ́n báwọn náà ṣe ń ka ọdún yẹn lọ́dọ̀ tiwọn. Ó mọ̀ wípé wàhálà ni ànábì Ádámù bá dórí ilẹ̀. Gbogbo àwọn ànábì Nuhu, ànábì Idris, gbogbo àwọn tó síwájú yẹn, àwọn sì ń study pé bílẹ̀ ṣe rí ni. Wọ́n kàn ṣàmọ̀ pé òòrùn yọ, ilẹ̀ ń ṣú, ó tán. Kódà kó ọ̀rí máa lè jẹ́ mi lórí ọ̀rọ̀ yìí.
Tó bá lọ wo ìtàn Ànábì Ibrahim alayhi salatu wasalam, wàá rí wípé níjọ́ tóun àti Nọ̀múrúsù tí wọ́n jọ, tí Nọ̀múrúsù ń bí lọ́rọ̀, á sọ pé ah, nígbà tí ilẹ̀ mọ́, òòrùn yọ, àwọn sọ pé ah, eléyìí ò lè jọ́ lọ́hùn mi. Ìgbà tó tún dalẹ́, tóòrùn wọ̀, tó tún rí òṣùpá, ó tún ní eléyìí ò lè jọ́ lọ́hùn mi. Ìtumọ̀ ẹ̀ ni pé wọn ò ní làákàyè kankan nípa òṣùpá àtòòrùn ju pé wọ́n kàn ṣáà ń rí lọ. Kì í ṣe pé wọ́n fi ń ṣe nǹkan kan, wọ́n fi ń kájọ́ kankan. Wọ́n kàn ṣáà mọ̀ wípé báyìí ni, báyìí ni. So eléyìí á jẹ́ ká mọ̀ wípé ibi tí mo fẹ́ lọ ń bẹ̀ mọ́ ẹ̀kọ́ lọ sínú lóga ni pé sánà ọ̀tọ̀, amú ọ̀tọ̀. Torí tiẹ̀ náà bá wá pé tó bá ṣe pé orí ilẹ̀ yìí náà ni Ànábì Nuhu lò, àfi tó bá ṣe pé lẹ́ẹ̀mí, wàá mọ̀ pé kò possible. Ṣé níjọ́ tí wọ́n ti dáyé, o ti rẹ́ni tó lò 250 years gan rí láyé? Innal jadidayni iza mastawlaya ala jadidin adinaya wòlìlìbìlà. Ohun tí point yín lè fi make sense ni pé tẹ́ bá sọ fún wa wípé kì í ṣe body yìí ni wọ́n ń lò, bóyá Ọlọ́run dá ara wọn bá mi. Ìdí ni pé àwọn àáfàá kan lọ síbi wípé gbogbo àwọn tí wọ́n kọ́kọ́ wà láyé síwájú kómi túfánù yẹn tó ṣẹlẹ̀, ẹ̀mí wọn gùn gan-an. Argument àwọn kan nìyẹn pé lẹ́yìn ìgbà tí omi túfánù ti ṣẹlẹ̀, lẹ̀mí àwọn èèyàn ò gùn mọ́. Tó bá tún wọ argument yẹn náà, wá tó wọ pé okay, but tó bá ṣe pórí ilẹ̀ yìí náà ni tóòrùn tilẹ̀ ń ṣú, tilẹ̀ ń mọ́, tóòrùn ń wọ̀, o ò lè lò tó bẹ́ẹ̀ lórí ilẹ̀, kò possible. Nítorí pé tó bá ṣe pé bẹ́ẹ̀ ni, àá ti ráwọn èèyàn náà kéèyàn lo 120, kó lo 150 gan, kò lè ṣe wálé mọ̀. Òun yẹn sọ pé ìtàn tó wà ní Sọ́tù Bákọ́rà pé Ọlọ́run ní ó kú 400 years yẹn, kò yẹ kó ṣe wálé mọ̀. Ara àwọn tó ju 100 years lọ dáadáa, ara àwọn tó lè ní bí ilẹ̀ tó mọ̀ yìí, ara àwọn tó lè sọ ìtàn 100 years ago fún wa. So ìyẹn ò yẹ kó ṣe wálé mọ̀. But ń pé kó wá tún sánà yẹn, kó wá sọ pé ẹnìkan lo 100, 1,000 years ní déédéé òǹkà ámù, ń pé oṣù 12 yìí, ó yẹ kó ti mọ̀ pórí ẹ̀ ò pé. Kò possible, kò possible, kò possible. Àmọ́ nítorí pé kò sí kàlẹ́ndà kankan ní ayé àwọn ànábì Adam, ànábì Nuhu, títí tó àwọn ànábì Idris, kò sí kàlẹ́ndà kankan. Àwọn ẹni wọ́n ṣètò pé ẹ jẹ́ ká máa ka ọdún wa báyìí, òun ló jẹ́ kọ́rọ̀ yẹn rí bẹ́ẹ̀. So Kùránì ò ṣe mistake. Ìwọ ló gbọ́ Kùránì yìí, ìwọ ló gbọ́ Kùránì yìí. So ọ̀rọ̀ tá à ń fà yìí òun sọ̀rọ̀ wọ́n ti ń pè. So èmi ò mo lè má lè sọ sọ̀rí hatan pé 95 years bí Mùdírù ṣe sọ, possible àwọn náà ti lè kátírà kọ́ wò pé òkè báyìí náà ṣe ń pín ọdún láyé ìgbà yẹn. Bọ̀ nǹkan tèmi mọ̀ lèmi sọ yìí tó dẹ̀ dá mi lójú. Ìwọ náà lọ ṣe research pé ṣé yàtọ̀ wà láàrin sánà àti amu àti haulu. Gbogbo lóga yẹn pátápátá ló nípìnlẹ̀, ó dẹ̀ nídìí tí wọ́n ṣe lò bẹ́ẹ̀. Àmọ́ lẹ́ni àti sọ gbogbo ẹ̀ di murodif, ó wá ń jẹ́ ká dá papọ̀. So mo kọ́ fẹ́ ṣàlàyé nǹkan tí mo ṣàlàyé yẹn. So Ọlọ́run bó fi yé wa, yóò gun àwọn bàbá Mùdírù ní ẹ̀mí, yóò ṣe dáadáa fún wa. Gbogbo wa náà à ń kẹ́kọ̀ọ́. Tí ọ̀rọ̀ bá ti ṣẹlẹ̀, kò nídìí ebú, kò nídìí wọ́n ti ń pè. Àwọn ọmọ yìí sọ pé ṣé wọ́n rí ìwọ ní ayé tó wà yìí, ìjọ tó ti dáyé, ìwọ rẹ́ni tó lò 200 years láyé rí? Àtàbùmọ́ àtàbùmọ́ rẹ́ nìkan tó sọ pé nítorí pé tóòrùn bá ti ń pa ẹ́, tílẹ̀ dẹ̀ ń ṣú, dandan ni kó má dàgbà. Even gan ní ayé tá wà yín sìn, tó bá máa lo 120, 130, wọ́n ti ń sáré sórùn already. Wá fojú wò pé báwo lọmọ 1,000 years ṣe máa rí. Àyàfi tẹ́ bá sọ pé kì í ṣe body yìí náà ni. Bó tó bá ti jẹ́ body yìí tó ń dàgbà, tó ń jẹun, tí wọ́n dẹ̀ ń dàgbà, tí wọ́n ń gbó, ẹnìkankan ò lè lo, kódà ò lè lo 250 years gan láyé, ò lè lo, because kó tó débẹ̀ yẹn, wàá ti dìdàkudà, wàá ti dìdàkudà. Ọlọ́run bọ yóò bu gbogbo wa ní, yóò ṣe àlékún mímọ̀ wa. La hawla wala quwwata illa. Àwọn fìlàsúfù àkọ́kọ́ nínú Islam, àwọn náà ti ṣe dáadáa fún wa púpọ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tọ́lọ́run sọ ni wọ́n ti bá wa rọ̀ wípé tó bá ní kó fẹ́ tú kinní directly báyìí, o ò lè rọ́nà lọ, àfi kó gbégbá báyìí. So ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ ni àdìtú ni. Ọlọ́run ṣe dáadáa fún wa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.